I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get informed oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Okay. Ah, okay. Nice to see you.
Day of their matrimony. Almighty God will pave way for them to live together forever in the name of Jesus.
Amen. Amen.
Thank you very much.
So bàbá wa wòlíì, àdúpẹ́ o.
God bless you. Yeah. Yes.
Òun náà ni Ọlọ́run bá ní ajé kó sọ̀kalẹ̀ sílé àti ọ̀dẹ̀dẹ̀ wọn. Ẹ̀yin tí ẹ̀ wá káàkiri àgbáńláyé, àìní ká fi kọ́nú ètò wọn bá ti bẹ̀rẹ̀.
Èmi wo kú ìtọ́jú ọmọ Olúwa jẹ́jẹ́ jèrè yẹn lẹ́yìn mi.
Àmì Jésù, yes sir.
Àwọn kí sínú ẹ ti dán ní kẹ́.
Ah, ó dùn àdùn àdùn jù pàápàá.
Wonderful.
Amóyin amíyọ̀hi.
Wonderful.
Akúkú ẹ̀ ó jiná gan.
That's great. Yeah, that's great.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, mami, ẹ ṣé púpọ̀ púpọ̀. Lónìí, kálẹ̀ kálẹ̀ ní ẹbí kálẹ̀.
Wọ́n wá mọ̀ yín.
Lẹ́òye mi, ẹ ṣe ìyáàfin ibẹ̀ ìtàn rẹ̀ yìí.
Alẹ́ sà. Òun ni o.
Ẹ lẹ́yìn mi ò kúṣẹ́, òkú àdúró tì o.
Alẹ́ sà. Yes sir.
Ẹ ní kí ẹ ṣe ní kẹ́.
Ẹ ṣègbéyàwó ni o.
Ìgbéyàwó.
Ìgbéyàwó ẹ ìkan nínú àwọn ìbejì ọmọ Prophet Marcus Tibetan.
Okay.
Òun ẹsẹ̀ náà ní Táíwò Táyélolú Èjìrẹ́ ará Ìsokùn.
Oh, ẹdùn gbalaja lórí igi.
Ẹdùn gbalaja lórí ìkànbá bí èjì bá yọ̀ èjì wọlé tọ̀ mí.
Hey, wonderful.
Ó wọlé alákìísà, ó sọ alákìísà donígbà aṣọ. Ìgbà tó wọlé mi, wọ́n sọ mí donígbà aṣọ.
Wonderful.
Wọ́n change life mi. Wọ́n sayé mi dọ̀tun. Ọmọ gidi ni wọ́n.
Wonderful.
So
Tàbá òsàtítọ́ rò ó nìyẹn, a rí i pé ayangan fẹ́lẹ̀ tó jẹ́ orúkọ kan pẹ̀lú ẹ̀.
èṣù jẹ́ táyé ẹ̀ táyé rí táyé ni.
Ẹ kí
Bóyá àgbà bá fẹ́ bímọ àwọn bí mẹ́ta.
ààyè o.
Àbí ẹ sọ ní lílà ẹ ṣeun lílà ara àtọ̀.
Ó ẹ̀rẹ́ rí wò kú oríire yẹmi.
So dédé ara ó lé wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀nà Ọlọ́run dání wá ẹ̀tẹ́ bínú yìí.
Ó mà ṣe o.
Àwa gangan ìjẹ́ má bá a jà o.
Ẹ o, má bá bínú, má bá jà, má bá bínú.
Má bá má bá a jà o. Má bá a bínú.
Ọ̀nà Ọlọ́run bá ti ṣe tiẹ̀ o, èjú bá jà o.
Ọ̀nà Ọlọ́run bá ti ṣe tiẹ̀ èjú bá jà o. Ọ̀nà Ọlọ́run bá ti dúró èjú bá jà o.
Ọ̀nà Ọlọ́run bá ti ṣe tiẹ̀ o, èjú bá jà o. Wò ṣe yè mí, iná mọ́ dàn. Ohun rere ọmọ wa ń yìí, àkàṣojú wa o.
Àmín Jésù, àmín, àmín Jésù,
Wà tọ́jú ń gbó wa pẹ́ o. Ẹnu gbó táyé wò bá bímọ, wa ká mẹ́yìn pọ́n o.
àmín Jésù,
Lórúkọ Jésù, Ọlọ́run á sì wọn náà délé ògo o.
àmín ò Jésù, àmín, àmín ò Jésù.
Kò ṣe okú ìtọ́jú ọmọ o. Kò ṣe ọmọ àtọ́jú wọn láì o. Kò ṣe o. Bàbá náà, ìsáré nìkan sọ fún.
Bàbá náà.
Ẹ o, lẹ́bàá máa ń fáyìn.
How are you? My brother, oh,
Ah, bàbá wo ẹ̀gbà tán. Ọlọ́run o, wé ń mi.
Bàbá alákùnrin
Ṣé ìṣe wọn ti wá bẹ̀rẹ̀ ìbá ìwé àmọ́ máa lọ báyìí? Ọmọ agéwé àmọ́ lọ bẹ́ẹ̀ ṣẹ́tì ìwé yìí.
ẹ pẹ́ mọ tí pẹ́ tí wá tẹ̀yìn
Ẹ̀mí mímọ́ o, lẹ́bàá mi.
bá mi wá
Bá mi kí orúkọ ẹ̀.
Festus Òkèlọ́lá ti dé
Festus Òkèlọ́lá Tibetan. Ah, kú ẹsẹ̀ lè nìyí kẹ̀ torí mo rí kú iyọ̀ inú ẹ̀ dàn.
Mo ṣe àṣeyẹ ìgbéyàwó ọmọ mi.
Ìgbéyàwó ọmọ ẹ.
Táyé Dolú.
Táyé Dolú, ìyó tó fẹ́ Táyé.
Fẹ́ hallelujah.
Táyé fẹ́ Táyé. Bàbá owó mà kọ́wọ́ mà yán dáadáa o.
Ọpẹ́ ní fún Jésù.
Àmọ́ mà kí ẹ o bá mi.
Òkè ọmọ òkè nàkàrí
Kò sí o bàbá. Ẹ kú ìtọ́jú ọmọ o. Ọjọ́ àtúbọ̀dà lẹ́ o.
àmì òkú àkàrí ìbára.
Ẹ ò bá mi. Yẹmẹlẹ o. Má bínú o. Èyí kórúkọ ẹ kẹ.
Ọláyẹmí Adélakùn.
Adélakùn òkè.
Ọmọ bàbá Festus.
Ọmọ bàbá Festus Òkèlọ́lá.
Òkèlọ́lá yìí.
Wáò. Kí ló ẹ ti dọ̀tọ́ náà ní?
Ó ti pọ̀ torí pé mo rí ẹ̀yẹ́ nì ó sojú mi èsẹ̀ nìyẹn.
Ó pọ̀ jù. Ẹ̀mí mímọ́ o. Mo mà ṣe o. Àwọn ṣe o. Yes o.
Ẹ ṣe báyìí lè máa ní kí n ṣe báyìí ní Dublin.
Ẹ ṣe bẹ́ẹ̀ o, ẹ ṣe bẹ́ẹ̀ o.
Ba agric jẹ́rí pé nǹkan tó sọ agric làwọn ọmọ yìí.
Ẹ àárọ̀ yìí àárọ̀ yìí I don't want to get
TV.
Ẹ má bọ̀
Bàmí o, ẹ kò ní o. Bàbá lẹ́ o.
Ẹ ó ní ìwà bá òjò sáà mọ́jú lápò yẹn ìtàlẹ́ tó ń gbé Dublin jẹ́ lásán náà.
Bàmí wọ́n máa jọ ológun lè nìyí kẹ, wọ́n dàbí ṣe kọ́nẹ̀.
Ológun lélẹ̀.
Ẹ o, lẹ́bàá mi. Bàbá sálẹ̀ mọ̀rúkọ ẹ lè nìyí.
Olúwa tó mi sì ti fẹ́ sọ. Máa mú Mákọ́sì ojú máa bá bàbá sí jẹ́.
Ẹ̀mí mímọ́ o. Èyí bàmí kú ẹsẹ̀ níbẹ̀ lè nìyí kẹ.
Èsì àmọ́dé kan róbìnrin fẹ́ ẹ lọ lọ́kọ àtúláyà.
Ẹ o. Kíyè nínú wọn.
Ẹ Táíwò ni.
Táíwò ó tó rí Táíwò fẹ́.
Ẹ orí Táíwò fẹ́.
Kí wọ́n ti sẹ́kẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ bá hàmà nípa ẹ̀ wá fún àmì ní o.
Ẹ̀mí mímọ́ o. Ẹ̀ẹ́ lẹ́bàá mi.
Ìsìn mo ti fẹ́ eléyìí.
Ẹ̀ẹ́ ẹ̀
Fún yìí. Ẹ òun àti fẹ́ràn fún ara rẹ̀.
wonderful. Ẹ lẹ́bàá mi.
Ó yá ká ya bàbá ẹ̀ máa bọ̀ ká ya group work.
Ó yá. Daddy, ẹ jẹ́ ká lọ báyìí. Ẹ̀hẹ́n.
Ọkùnrin ni.
Ìyá ọkọ ni.
Thank you. Ah, you're welcome, sir. We could say that you are happy this day. What is the secret of your happiness this day, sir?
Exactly. A lot.
Yeah.
The secret of your happiness today, sir.
We're happy because our son is getting married.
Sir, may we meet you first?
Well, my name is Honorable.
Colonel Rocco Tibetan.
Yes.
Oh, wonderful. Oh, thank you. Your son is tying the knot today with his wife.
Yes.
Well, how happy are you?
Extremely happy.
Extremely.
Yes.
Great.
Yes.
Yeah. What are your expectations for this matrimony today?
Yes. Very successful outing.
Successful out. That's it.
As a couple, sir, your advice. Piece of advice.
Patience.
Patient. They should be patient. Wonderful.
Communication as well.
That's it.
Yeah.
Okay.
That's the code.
Well done, sir. Please, can we meet you, sir?
My name is Bolaji.
Mr. Bolaji. Oh, okay. Today you are a well-wisher.
So your son's
Friend to the family.
friend to the family. Oh, that's great. You're welcome, sir. How happy are you today, sir?
Happy for one thing.
For one thing,
Fulfillment of the scripture.
Not two.
Just the fulfillment of the scripture.
Wonderful. The fulfillment of the scripture. Oh, thank you very much.
Our people, this is still the Nostradamus of our time, Prophet Marcus Tibetan, the one and only father, àgbà tó tóró lọ, ọba tó torí yín fún. Bàbá wa nìyẹn, Prophet Marcus fún ara wọn. Ẹ àwọn ló ní ayẹyẹ ọjọ́ bí ọjọ́ ẹ wedding tòní, ìgbéyàwó tòní. Ẹ ṣé bàbá, thank you very much, sir.
Sir, may we meet you, sir? To the new couple, your piece of advice.
Well, my son, and I'm also the son of the father. So today being the day of joy for everybody, it's a blessed day that you have with them, and I wish them all the best in their
Thank you, sir.
I was aware that you were the firstborn of that great church, like the Nostradamus of our time said earlier.
Yes.
Oh my God.
Sir, how would you describe Prophet MKO Tibetan?
It's not indescribable. No, it's like you are trying to describe God. So it's very difficult for you to define him, but he's a man of inestimable value, not to the church, but to the world.
Wonderful. Thank you very much. Thank you. Ah, Yemi. Hey. Ayagba Azuaheri.
Èmi rè yẹn.
Ayala Yelọpẹ.
Èmi rè yẹn sá o.
Oh my God. What the hell was you?
Ẹ ṣe.
Kó ẹsẹ̀ dẹ̀ nìyí again.
Ìgbéyàwó ẹ ṣe ní ìgbéyàwó ọmọ wa.
Wonderful. Inú ẹ̀ dùn gan o.
Ó dùn bà mí.
Ó dùn, inú ẹ̀ dùn.
Ó dùn látẹ̀yìn mi.
Náà tó wáyé látẹ̀yìn.
Bẹ́ẹ̀yìn Ọlọ́run.
Wow. Lórúkọ Jésù, wa kó wa jẹ̀pẹ́.
Àmín Jésù.
Lẹ́ òye mi.
Àmín sà.
Baba, orúkọ yín sir, for the record.
My name is Mobolaji Johnson. Yeah, Mobolaji Johnson.
Your wish for the newest couple today.
They have to exercise a lot of patience. That is the key word, is the key. Once two of them have that, then they will live forever and ever in happiness.
Amen.
In Jesus' name.
Amen. Thank you, sir.
My brother, please, may we meet you too? You are our father's son.
Yes.
Greet you. You are also happy today. Yeah, that's great. God bless you. Yeah.
Ìyàwó kọ́.
Oya, ma bye.
So we're here for the wedding of Taiwo Tibetan. Yeah, and I want to wish them happy married life, good success in their marriage. Both of them should try and communicate together, we encourage them to be together, not listen to other people's advice.
Kọ́ máa wọlé lọ, kọ́ máa wọlé lọ.
They tend to know how to talk to each other before they give their advice.
Thank you, my God bless you. Thank you.
Bode Paleti is my name.
Bode Paleti.
Yeah.
So what are you doing here today?
I am here to celebrate with my in-law and celebrate with my neighbor.
Wonderful.
The bride belongs to a friend, my neighbor. The groom also belongs to my friend who is here.
The groom. Wonderful, wonderful.
So that's the way it is.
So you are extremely happy today.
Yes, very, very happy. Very, very happy.
Oh, thank you very much.
Baba, MKO Tibetan is a friend.
Congratulations.
Yeah, you know I belong to both sides.
How would you describe him?
Eh?
What type of man is MKO Tibetan?
Ah, he's a man of many parts. A man who will say it the way it is, no matter whose horse is God. Even when you tell him that, calm down, calm down, you say, look, you want me to start telling lies? I hope he's not listening to me.
Wonderful.
Congratulations, sir.
How are you?
Welcome to Nigeria.
You're welcome to Nigeria. Please, shall we meet you? Yeah, what's the name?
I'm Christina.
Sorry?
Christina.
Oh, okay.
Lovely to meet you.
Oh, you are here today for what?
For Taye and Taiwo's wedding.
Taye and Taiwo. Okay, how happy are you today? You are very extremely happy. My brother, how are you? What's the name? Abiola. Oh, you are here today for Taiwo and Taiwo. Wonderful. Wonderful.
Brother of the bride.
Oh, wow. You are welcome.
Thank you.
So your wish for them.
Your wish for them.
Your wish for them as they journey into a new life.
I wish them a very long and happy married life, full of blessings, success, good health, prosperity, and much more.
Amen. Amen. Thank you very much.
Thank you very much.
Oh, my name is Kendi Ogunde, twin of the bride, Ikeji.
Okay.
Yeah.
Oh, so what are you doing here today?
I'm here to celebrate my sister. You know, today's a beautiful day. We're very privileged to be here.
Okay.
And Here to have a good time.
We were aware that your sister is Taiwo by name, and she got married to Taiwo.
Yeah, T squared.
Wonderful.
Double T.
Ah, that's great.
So
Oh, so what is your advice to the couple?
you're still married, so I can't really give them advice like that, but all I can say is,
Live verily.
live, put God first in everything you do. Marriage isn't 50-50. Sometimes marriage can be 80-20, sometimes marriage can be 90-10, sometimes marriage can be 60-40. So you just have to pull each other up when one is down. When it's up, just help each other, love each other, and leave everything to God. That's everything I can say.
Okay.
So,
So your brief prayer for them.
brief prayer.
Yeah, for them.
I always keep things nice and sweet, short and sweet. Pray that your marriage will fulfill you. Pray that these next chapters of your life will be the best years of your life. I pray that your marriage will never falter, will never break. I pray that everything that you do, you put God first, and that everything that God has ordained will be fulfilled in your life. In Jesus' name, amen.
Amen. Thank you very much.
No problem.
Yeah.
Okay.
God bless. Àwọn ọkọ ìyàwó náà dá.
I won't know that. I won't know. You know, it is their day. Until they show up.
Okay.
Ìyá wọn láì gbogbo ìyá ìyàwó ni.
Àwọn ló gbé bílẹ̀ o, àmọ́ nǹkan kan pa ẹ̀. Oh, okay, I'm happy to be here. I'm so glad.
Okay.
Kí ló dé ìwọ nìkan ló ń jó ni? Ṣé kò jẹ́ mi ni?
I say come my here, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah. Please, the bride, we are expecting the bride. Let the bride come in.
In expectant of the bride now. Every eye is on the look, on the watch.
Atẹ́gùn yẹn ti ń fẹ́ dáadáa sí but òòrùn yẹn ṣì ń hit. Tó bá kúrò ní center ẹ̀.
Everybody is on the watch, waiting for the bride to come in.
That can be about phone. That's why you camera is. But when you are with your camera, command more respect.
Taiwo and Tai, Mr. and Mrs. I want to encourage you, according to the word of God, that you don't have any other place or any other platform to build your home. Your home must be built on the rock according to the word of God. And Jesus is the rock. Jesus is the rock. And that's why Jesus says, those who hear this my saying and act upon it will be counted as wise. Because when the flood of life comes, when the winds of life comes, whatever comes, whatever challenges that comes, it will not fall your home. It will not fall your home. In the name of Jesus. The other part of it, which is the opposite, the Bible says, Jesus said, but those who hear this my saying and they do not act on it will of course be counted as foolish. You will not be foolish. In this journey that God has given to you by his grace, you will succeed. You will succeed because the presence of God will move ahead of you. He will come behind you. It will be a shield over your life and your home. In the name of Jesus. The Bible says one person will conquer one. In the book of Ecclesiastes chapter 4 verse 12. It said one person will conquer one. He said two of them will defend themselves. But three in one cord, it will be hard to break them. Praise God. Who is that third person? Jesus. Because in that place, God himself was the one who laid it down as husband and wife. But we have three of them in there: God the Father, the Son, and the Holy Spirit. God is the third person to you. Amen. It is no longer between you two people because God has made you one now. All right? So, but between three, the third person is Jesus. Any day, any time, Jesus is the one who will mastermind and rule your life, your home, and your journey. And so shall it be in the name of Jesus. Please and please, it is something that is important that you must adhere to, that in this journey, you don't have any other person aside the Almighty God. Your parents are there. There is no doubt about it. But indeed, your parents serve as secondary in this journey. God is the ultimate. God is the number one. And he will rule you up to the end in the name of Jesus. Because when we match it with other people, we are not helping ourselves. Because in this journey, we have to run it individually and at every home. This journey has to do with individual. It is not in group. It is not collective.
You have to run it individually. Praise God. And I pray that God will be the head of your home. I remember that song that time. It says, if Jesus in this home, there is a happy, happy, happy home. All right. All right. But if Jesus is not there, it is controversy all through. Praise God. But that will not be your experience in the name of Jesus. Jesus will dominate your life. Jesus will dominate your home in the name of Jesus. Father, we thank you. Lord, we bless your name. We give you praise. Hallelujah. The congregation, stretch forth your hands towards here, please. And tell God the good things that you want God to do for this new couple. Tell God, tell God, tell God, tell God. Thank you, Father. Thank you, Father. In Jesus' mighty name, we have prayed. So shall it be in the name of Jesus. I say, so shall it be in the name of Jesus. It will be so in the name of Jesus. Every evil hands pointing against this one in this place right here, right now, is
Ẹ kú àìgbàgbé.
Ọmọ àpẹpẹ lórí ẹ̀jẹ̀, ọmọ bá mú ìkẹ̀nẹ̀ jẹ̀nẹ̀.
Kí làwọn ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn Táíwò àti Táyélolú lónìí?
Today is a day of joy. Inú wa dùn, ayọ̀ wa kún wípé èní ṣojú wa. Inú wa dùn pé arọ́jọ òní ni. Inú wa dùn pé òní ṣojú wa. Congratulations, bàbá ọ̀rẹ́ mú ọ̀rẹ́ wa. Ọlọ́run, gẹ́gẹ́ bí àǹtí wa Bímbọ́ ṣe sọ, wọ́n ti ṣáájú. Ọlọ́run á máa bá wọn lọ. Ọlọ́run á dúró tì wọ́n. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Ìṣe wọn á ṣe ojú wa. Ọmọ wa bí àbíró lọ́kùnrin, á bí obìnrin àbíró, nǹkan kan ò ní ṣe wọ́n. Ọlọ́run máa ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn. Gbogbo èròǹgbà ọ̀tá níbikíbi tó bá wà o, bàbá lókè máa parẹ́. Wọ́n ṣe bẹ̀rẹ̀ lénìí, ìgbésẹ̀ lóríṣiríṣi ọ̀nà Ọlọ́run á bá wa máa ṣe. Nǹkan ńláńlá náà á máa ṣe ní orúkọ Jésù. Àní nǹkan tó ń ṣe lénìí, gbogbo àwọn tó ń wo irú ẹ̀, tó ń wá irú ẹ̀, wọ́n máa ṣe. Àwọn fúnra wọn máa tún ṣe irú ẹ̀ fọmọ ní agbára Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe wọ́n. Bàbá lókè á pèsè fún wọn ní orúkọ Jésù.
Àmín. Thank you.
Table two lẹ mo di èmi ìmọ̀ orúkọ ọjọ́ lò. Table two. Kíkẹ́.
Àǹtí wa, ǹlẹ́ o, ǹlẹ́ o. Ṣé wọlé ìfọ̀kálẹ̀? Wọlé ìfọ̀kálẹ̀? Wọlé ìfọ̀ ìkálẹ̀? Can you speak Ìkálẹ̀?
Na Yoruba.
Yorùbá.
I say come my here, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.